Ẹ káàbọ̀ padà láti abala àyájọ́ òní nínú ìtàn, níbi tí a ti ṣe àkójọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ látijọ́ rí. Ní báyìí, a máa lọ sí abala tí a fi kásẹ̀ ètò yẹn ní abala bí ọ̀rọ̀ ṣe ń lọ láwùjọ. Àlejò wa ti wà níkàlẹ̀ fún tòórọ̀ yìí. Àlejò wa, ẹ káàárọ̀ o.
Ṣé.
Ẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ ṣeun tí ẹ jẹ́ ìpè wa. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ orúkọ yín fún àwọn aráalé.
Èmi ní Ọ̀gbẹ́ni Àríyọ̀ Joseph Láńwò.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ̀ka wo ni ẹ ti ṣiṣẹ́ rí?
Àṣìṣe afẹ̀yìntì ní ẹ̀ka ibi tí a ti ń tọ́jú àwọn ohun ọ̀sìn ní Ondo State.
Ẹ ṣeun. Òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ní ẹ̀ka ìtọ́jú àwọn ohun ọ̀sìn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ni àwọn àgbékalẹ̀ ètò ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ àti àwọn okùnfà bí àwọn òṣìṣẹ́ ìjọba bí wọn kò ṣe ní ànító àti àníṣẹ́kù lẹ́nu iṣẹ́, bí wọn kò ṣe ní àwọn òṣìṣẹ́ ìjọba tó lẹ́nu iṣẹ́. Kí ni àwọn àgbékalẹ̀ ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba?
Àgbékalẹ̀ ìfẹ̀yìntì ní ẹnu iṣẹ́ ìjọba, àwọn ìjọba fúnra wọn, wọ́n máa ń gbé kalẹ̀ fúnra wọn bí wọ́n ṣe jẹ́ bí wọ́n ṣe máa gba àwọn òṣìṣẹ́ láàyè láti ṣiṣẹ́ àtìgbà tí wọ́n lè dá wọn dúró lẹ́nu iṣẹ́ nítorí pé wọ́n ti ṣe iṣẹ́ yẹn dé sáà kan. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé tí a bá ti gba òṣìṣẹ́, òṣìṣẹ́ kó ṣiṣẹ́, bóyá lára àwọn òṣìṣẹ́ tí wọ́n wà ní ìpele ìsàlẹ̀ ni o tàbí àwọn tó kàwé gboyè, rule kan, àgbékalẹ̀ kan wọ́n máa ń fún gbogbo wọn. Àgbékalẹ̀ yẹn dẹ̀ ni pé wọ́n bá ìjọba ṣiṣẹ́ fún ọdún 35, ìyẹn ní 35 years nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Àgbékalẹ̀ kejì tó rọ̀ mọ́ yẹn ni pé tí wọ́n bá ti lo 60 ọdún,
Tó bá ti pé 60
wọ́n bá ti pé 60 ọdún lẹ́nu iṣẹ́ nígbà tí wọ́n gbà wọ́n, bóyá wọ́n gbà wọ́n ní 1960, so lẹ́yìn ọdún márùndínní
ogójì
ogójì yẹn, wọ́n á sọ fún wọn pé iṣẹ́ tí ẹ bá wa ṣe ti tó, ẹ máa lọ. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n á gbé 60 ọdún lẹ́nu iṣẹ́ yẹn, bóyá pé wọ́n gbà wọ́n nígbà tí bóyá wọ́n ti ṣiṣẹ́ níbì mìíràn tàbí wọ́n gbà wọ́n ní ìgbà tí ọjọ́ orí wọn Ó ti pọ̀.
ó ti pọ̀.
So èyí tó bá kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin méjèèjì, òun níjọba máa lò, bóyá 60 years of service or 60 years of age or 35 years of service.
ní 60 ọdún Ẹ ṣeun.
Dájú ẹ, àlejò wa, ǹjẹ́ ó ní àwọn àmúyẹ tí wọ́n ń lò láti fi gbà yàn síṣẹ́ ní ayé àtijọ́, kí n sọ pé kí n yàn náà bẹ́ẹ̀ pé ní ayé àtijọ́ àti sí ti òde òní?
Àmúyẹ, oríṣiríṣi iṣẹ́ ìjọba ló wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé a lè pè ní ìsàlẹ̀ àtẹ̀gùn.
Àwọn onípele kìíní.
Ìpele kìíní. Àwọn kan lè wà ní àtẹ̀gùn tó ga tó lè fi bẹ̀rẹ̀ iṣẹ́, ìyẹn ni àwọn tó kàwé gboyè kán tó bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn kan wà tí ò kàwé tí ìjọba dẹ̀ máa ń gbà. Àwọn kan wà tó jẹ́ pé school cert wọ́n máa ń kà tí ìjọba máa ń gbà wọ́n síṣẹ́, torí ìpele ìpele iṣẹ́ yẹn ò dọ́gba. Ìpele ìpele, tẹ́ bá rí àwọn tó ń nulẹ̀, àwọn messenger, àwọn ò lè máa fi àwọn tó kàwé gboyè ṣe messenger. So àwọn tó kàwé díẹ̀ tí wọ́n lè ṣe gbogbo àtúnṣe àyíká ibi iṣẹ́, tí wọ́n lè rán níṣẹ́, wọ́n lọ ra nǹkan wá, Àwọn kan dẹ̀ tún wà tó jẹ́ pé a lè pè wọ́n ní middle class. So ọ̀nà mẹ́ta ni: ìsàlẹ̀, àárín àti òkè. Gbogbo wọn ló dẹ̀ láàmúyẹ tí wọ́n gbọ́dọ̀ ní wọ́n tó gbà wọ́n síṣẹ́.
Ọ̀dà náà, ẹ jẹ́ ká wá wo ìgbanisíṣẹ́ ayé òde òní.
Ẹ ṣeun.
Ńṣe la máa gbọ́ pé wọ́n ń ta slot, wípé àwọn kan ni wọ́n ti kọ́kọ́ fún láǹfààní láti lè gbà wọlé, àwọn yòókù orí bá mi ṣe ni tàbí wọ́n tiẹ̀ ní wọ́n tún ti òṣèlú bọ̀. Ǹjẹ́ ó tiẹ̀ rí bẹ́ẹ̀ láti ìgbà ìwáṣẹ̀?
Nígbà tí wọ́n gba àwa síṣẹ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn Yorùbá ń pe orúkọ kan ní Àbẹ̀joyè.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n gba irú àwa yẹn síṣẹ́ báyìí ní 1980, Àbẹ̀joyè la lè pera wa. Torí pé nígbà tí gọ́ọ̀mẹ̀ntì gbà wá síṣẹ́, immediately yẹn gan-an tún rán wa ní school. Wọ́n rán wa ní school ibi tí wọ́n ti ń kọ́ Ẹ̀kọ́ àti máa ṣe ìtọ́jú ẹranko.
ẹ̀kọ́ sí.
Nígbà yẹn, wọ́n tún máa ń fún wa lówó, kí ló ń pè báyìí?
Èyí tá à ń pè ní owó èdè àpò.
Ẹ̀hẹ́n, wọ́n tún máa ń fún wa lẹ́yìn ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá sanwó wa sí school tá a lọ.
Pocket money.
So a dẹ̀ gbọ́dọ̀ padà wá bá wọn ṣiṣẹ́. Ohun tí mo fi pè ní Àbẹ̀joyè ni pé wọ́n tún kí ọwọ́ wa bọ ìwé pé táwọn bá tọ́ wa tán o, a gbọ́dọ̀ sá lọ, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ lòmíì ṣiṣẹ́. Ṣé ẹ rí pé ó yàtọ̀ sí nǹkan tí ó wà lóde òní pé à ń pín slot?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ à ń pín slot yẹn kò ṣẹlẹ̀ rárá rárá ní àkókò wa. So ní àkókò yẹn, àwọn tó bá dẹ̀ ti kàwé gboyè tí wọ́n ti lọ sí yunifásitì, wọ́n ṣe ń parí exam wọn, wọ́n ṣe ń parí ìdánwò wọn ní school, làwọn òṣìṣẹ́ lọ ń bá wọn tí wọ́n ń bẹ̀ wọ́n. Ẹlòmíì wọ́n máa bẹ̀ pẹ̀lú káà àti mọ́tò. Wọ́n máa ṣe bíi fagagbága àwọn ilé iṣẹ́. Tí wọ́n bá ti wá wò pé eléyìí ló pé mi jù, eléyìí á fún mi mọ́tò, eléyìí á fún mi nílé, àwọn yẹn náà máa bá ṣiṣẹ́. So kò sí ọ̀rọ̀ slot.
Ṣé irúfẹ́ àwọn ìlàkalẹ̀ tó wáyé láyé àtijọ́ yìí, ǹjẹ́ ẹ rò pé ó tiẹ̀ sì tún lè wáyé ní ayé òde òní pẹ̀lú ètò ọrọ̀ ajé àbí ipò tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah, kò sí nǹkan tó ṣeé ṣe o. Ó lè padà, ó lè padà. Àwọn, ṣé mo lè máa sọ òyìnbó díẹ̀díẹ̀ báyìí?
Kò sí ìyọnu.
Àwọn policy makers wa,
Alábàáṣe rárá láti àwọn tó ń ṣe àtúntò ìgbékalẹ̀,
àtúntò àtàwọn tó ń lù wa àtàwọn tó wà ń bẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ wọn ló kù sí.
tó wà níjọba
Kò sí nǹkan tí ò ṣeé ṣe. Nàìjíríà ní gbogbo nǹkan tá a nílò láti padà sí àkókò táwa gbàṣẹ́, tó jẹ́ pé wọ́n á tún máa bẹ̀ wọ́n pé ó gbọ́dọ̀ lọ sí òkè òkun o, àwa ni wàá bá ṣiṣẹ́ o. Wọ́n máa kọ́ àwọn èèyàn bọ̀wé. Ó ṣeé ṣe.
Ẹ ṣeun, adúpẹ́. Lórí ọ̀rọ̀ ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba yìí, ṣé ìpele mélòó ló pín sí? Yàtọ̀ sí pé èèyàn pé 60 ọdún, àbí yàtọ̀ sí pé ó ṣiṣẹ́ ọdún 35, ṣé èèyàn lè fi ọwọ́ ara ẹ̀ sọ pé tó bóyá nítorí ìdí kan àbí òmíràn o, eléyìí tí mo ṣe yìí náà ó tó gẹ́, mo fẹ́ máa lọ lé mi?
Yes, wọ́n ń ṣe dáadáa.
Kí ni àwọn nǹkan tó lè tí àlàkalẹ̀ fi ààyè gbà kéèyàn tó lè ṣerú ẹ̀?
Ìyẹn lè ṣe irú ẹ̀ tó bá ríṣẹ́ míì, tó bá ríṣẹ́ míì tó ga ju ti iṣẹ́ ìjọba tó ń ṣe. Bí ẹnìkan ń ṣiṣẹ́ ní ministry kan, wọ́n fún ní 20,000 tàbí 40,000 nígbà yẹn, tó sì wá ríṣẹ́ sí irú ibì kan ní bank tí wọ́n fún ní 50,000, á kọ̀wé, ṣùgbọ́n á fún gọ́ọ̀mẹ̀ntì ní notice. Kò kàn lè lọ kó ríṣẹ́ lénìí kó padà lọ síbi míì lọ́la. Á fún gọ́ọ̀mẹ̀ntì ní notice a month. Tí ò bá dẹ̀ ráyè láti, tí ò bá gbà láti fún gọ́ọ̀mẹ̀ntì ní notice, owó oṣù kan á san fún gọ́ọ̀mẹ̀ntì pé mò ń lọ o.
Ẹ ṣeun. Nígbà tí
Owó oṣù tí ó fi
Owó oṣù kan
tí ó yẹ kó fi ààyè sílẹ̀ yẹn.
Sílẹ̀, yes.
Ẹ ṣeun. Àwọn tí wọ́n bá fiṣẹ́ sílẹ̀ Tàbí àwọn tí ọjọ́ orí wọn pé 60, àbí àwọn tó ti lò ọdún 35 gẹ́gẹ́ bí ìlànà àgbékalẹ̀ ìfẹ̀yìntì, ṣé àwọn nìkan ni wọ́n lè gba owó èyí tí wọ́n ń pè ní àjẹmọ́nú ìfẹ̀yìntì tó ń pè ní pension? Ṣé àwọn nìkan ló lè gbà á, àbí tí èèyàn bá ṣiṣẹ́ tí ò pé ọdún 35 tí ò sì pé 60 ọdún, ṣé àwọn náà ní àǹfààní sí owó àjẹmọ́nú lẹ́yìn ìfẹ̀yìntì èyí tí wọ́n ń pè ní pension?
Yes, wọ́n ní àǹfààní. Ní àkókò tiwa, tí ò bá tí ì yí padà, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ó kéré ọdún 10. Tí wọ́n bá ṣiṣẹ́ fún ọdún 10, ó ní àǹfààní láti gba pension. Ó lè kéré, ṣùgbọ́n àjẹmọ́nú ẹ̀
Ó wà.
Ó wà.
Níwọ̀n ìgbà tó ti ṣiṣẹ́ pé ọdún 10.
Ọdún 10.
Tó bá yẹ sọ pé òun ń lọ o.
Òun lọ, á gba àjẹmọ́nú àfẹ̀yìntì.
Àlàkalẹ̀ owó àjẹmọ́nú tó ń pè ní pension yìí, ó máa ń jẹ́ owó tí wọ́n ń yọ nínú owó oṣù òṣìṣẹ́ tí ìjọba náà sì ń fi owó kún. Àmọ́ láyé òde òní, awuyewuye àìrí owó ìfẹ̀yìntì àti owó àjẹmọ́nú ìfẹ̀yìntì gbà déédéé yìí, ibo ló fì sí gan-an?
Ọ̀dọ̀ ìjọba ló fi sí.
Àwọn tó ń ṣàkóso owó àjẹmọ́nú tó ń pè ní pension administrator ńkọ́?
Nípa ti pension administrators, nígbà táwa wà níbi iṣẹ́ ìjọba, kò tíì sírú ẹ̀. Ó kù díẹ̀ ká jáde nínú iṣẹ́ ìjọba, awuyewuye yẹn ti ń wá.
Ètò yẹn.
Àwa náà dẹ̀ ń gbàdúrà pé a fẹ́ kó bá wa.
Kíní dé?
Nítorí pé ohun tí èèyàn bá rí ó dáa ju ohun tí èèyàn ò tíì rí. Ohun tí ó ti ń ṣẹlẹ̀ káwa tó débẹ̀ àtìgbà táwa fẹ́ kúrò ńbẹ̀, òun ni pé tí èèyàn bá ṣáà ti lè jáde, ọ̀rọ̀ pé à ń sanwó kan, à ń sanwó kan, gbogbo èèyàn ò Kò open sí wa pé gọ́ọ̀mẹ̀ntì ń sanwó kan, pé àwa ń sanwó kan.
Kò sí ńbẹ̀.
Kan táwa sáà mọ̀ nígbà yẹn ni pé tá a bá ti jáde, a gba pension, a dẹ̀ gba gratuity wa. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí pension administration dé, oríṣiríṣi awuyewuye là ń gbọ́. Á dà pé ká gba owó tí àwọn èèyàn ti san sílẹ̀ àti èyí tí ìjọba ti fi sí, wọ́n fún àwọn tó ń jáde. Ohun tí à ń gbọ́ ni pé àwọn tó wà ní ìdí ẹ̀, wọ́n máa ń kí ọwọ́ bọ̀ débi pé àwọn tó fowó sílẹ̀ tíjọba tún fowó sí, wọn kì í rówó wọn gbà. So wọ́n dẹ̀ máa ń sọ pé wọ́n náà máa fi ń bá wọn ṣòwò, wọ́n máa fi ń bá wọn ṣòwò. Tí wọ́n bá dẹ̀ fẹ́ gbà á, wọ́n fún wọn ní díẹ̀, wọn ò ní fún wọn ní gbogbo ẹ̀. So wọ́n fún wọn ní díẹ̀ lára ẹ̀. Wọ́n sọ pé wọ́n fún wọn ní ìyókù ní nǹkan bíi 10 years later.
Ìyẹn ọdún 10 lẹ́yìn ìgbà tí wọ́n ti parí, tán ti kúrò lẹ́nu iṣẹ́ o.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá fún wọn ní Tí wọ́n ti kúrò lẹ́nu iṣẹ́, wọ́n á máa fún wọn níyẹn díẹ̀ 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 díẹ̀. So after that 10 years, wọ́n gba nǹkan kan mọ́. Ṣùgbọ́n ní àkókò tiwa, tó bá ti lè kúrò ní iṣẹ́ ìjọba, tó sì bẹ̀rẹ̀ láti gba ẹ̀tọ́ ẹ̀ títí ẹni yẹn máa fi kú ló máa fi gbà á.
Àwọn àkókò tí ẹ̀ ń sọ yìí, bí àkókò wo síra wọn? Irú ìgbà tí ẹ̀yin dásẹ̀ kúrò ní ìṣèjọba sí àkókò yìí, bí irú ọdún mélòó síra wọn nìyí báyìí?
Mo sọ sí pé nígbà táwa fẹ́ kúrò níbi iṣẹ́ ìjọba ní 2015, títí di 2015 tèmi mọ̀, àwọn ìjọba ló ń fún wa lówó ìfẹ̀yìntì, wọn ò fowó wa ṣòwò. So ẹni tọ́lọ́run bá dẹ̀ dẹ́mi ẹ̀ sí, lẹ́yìn ìgbà tó lò 60 years, tó ń bá lò 30 years láyé tàbí 35, kí ló ní ẹ máa jẹ́ bẹ́ẹ̀ yẹn? Jẹ́ 95.
Jẹ́ 95.
95 yẹn ló tó bá lò 100 years,
100 ọdún.
Owó ìfẹ̀yìntì á gbà títí tó fi máa kú. Ṣùgbọ́n ní tìsín báyìí, kò rí bẹ́ẹ̀.
Olúwagbénga.
Kí ló dé tí ìyípadà dé bá ìlànà
Àlàkalẹ̀ yìí?
Ìyípadà tí mo lè rí pé ó dé síbẹ̀ ni pé àwọn tó ń darí wa, Wọ́n máa ń rò pé ohun tó bá ń ṣẹlẹ̀ lókè òkun pé káwọn náà mú wá
sísàlẹ̀
sí ìsàlẹ̀ ń bí, ṣùgbọ́n wọn ò kì í mú gbogbo ẹ̀ wá. Tí wọ́n bá mú débí, wọ́n á dàrú nípa bad administration.
Àìlètẹ̀lé ìlànà dáadáa.
àìlètẹ̀lé gbogbo Àwọn nǹkan wọ̀nyẹn ní abroad, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n kò sí pé ẹnìkan kówó jẹ tàbí ẹnìkan ò rówó ẹ̀ gbà, kò sí. So bí àkókò Ọbásanjọ́ ní gbogbo àwọn contributory pension yẹn Òun ló dé.
ló bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n láti àkókò yẹn, nǹkan fararọ. Àwọn náà ń gbọ́ ẹni tó kó bílíọ̀n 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 tó yẹ kí wọ́n fi san gratuity.
Mìíràn.
Mi ẹ̀yin lẹ dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, orúkọ ẹ̀ nìyẹn.
Orúkọ ẹ̀ nìyẹn.
Ó gbajúgbajà lórílẹ̀‐èdè yìí. Orúkọ ẹ̀ nìyẹn.
Ẹ ok.
Ó fìgbà kan sá lọ sí orílẹ̀‐èdè Niger. Àwọn ẹ̀ṣọ́ wa lọ bẹ̀, wọ́n lọ rú wálé. Orúkọ ẹ̀ ní ó gbẹ̀yàn tó gbajúgbajà ni.
Ok. Èmi sábà mọ̀ pé nìkan. So wọ́n dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n yẹn ń ṣe bẹ́ẹ̀, òun ló fa drawback yẹn tí àwọn tó fẹ̀yìntì láti 2015 yẹn títí.
Bí nǹkan ṣe ń lọ yìí, àlejò wa, bí nǹkan ṣe ń lọ yìí, ṣé ẹ lè gba ìjọba nímọ̀ràn láti padà sí ìlànà àkọ́kọ́ tí wọ́n ń lò, àbí eléyìí tí wọ́n ń lò yìí kí wọ́n ṣe àmójútó rẹ̀ dáadáa? Èwo ni ẹ rò pé ẹ lè gba ìjọba tó wà lóde nímọ̀ràn láti ṣe láti lò?
Ẹ tẹ́mi bá máa gba ìjọba nímọ̀ràn, ìmọ̀ràn tí màá gba ìjọba ni pé ká padà sí èyí tí gọ́ọ̀mẹ̀ntì tá a fi máa sanwó fún àwọn tó bá fẹ̀yìntì títí wọ́n máa fi pa ipò dà. Nítorí pé tí a bá wò ó, tí a bá ní ẹnìkan sin gọ́ọ̀mẹ̀ntì fún 35 years, tá a bá ní ó wọ ibiṣẹ́ ní 25 years, á jẹ́ 60.
Á jẹ́ 60 ọdún.
Jẹ́ 60 years. Tí èèyàn bá ti dé 60 years, ó ti ń rẹra díẹ̀díẹ̀. So kì í ṣe ìgbà yẹn ló yẹ kí wọ́n máa kọjú àwọn tó bá dàgbà
sórun alẹ́.
Sórun alẹ́. So kán kúkú máa ṣe bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn owó yẹn máa ń lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àti pé owó yẹn lè kéré sí nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ì máa gbà á ju pé kán lọ fowó wọn ṣòwò, kán má dẹ̀ rí èrè.
Ṣe mọ̀ pé tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo ìgbà la máa gbọ́ pé orílẹ̀-èdè jẹ gbèsè, wọ́n jẹ gbèsè. Ṣé á jẹ́ nǹkan tó rọrùn láti jẹ́ kí ìjọba padà sí ìgbà náà torí gbèsè tó ti wà nílẹ̀ àti àwọn èyí tí wọ́n tún fẹ́ tọrùn bọ̀?
Ọ̀rọ̀ gbèsè kì í ṣe problem. Kò sẹ́ni tí ò lè jẹ gbèsè. Nǹkan tẹ́ bá fi owó tẹ́ yá ṣe, òun ló matter.
Nǹkan tó wà wà níbẹ̀ náà nìyẹn pé ṣé nǹkan tí wọ́n fi owó yìí tí wọ́n yá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà náà fi ń ṣe?
Pé
Ṣé nǹkan tí wọ́n torí nǹkan tó ń ṣe yá owó lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé torí ẹ̀ náà nǹkan yẹn náà ń fi owó ṣe?
Èmi ò mọ. Nǹkan tèmi ń sọ báyìí ni pé tó bá yẹ pé Nàìjíríà yáwó, tí Nàìjíríà bá fi owó yẹn ṣe nǹkan kan tó tún mówó wá, kò ní sí wàhálà. Ṣùgbọ́n ìgbà tí èèyàn bá yáwó tó lọ fi ṣe party tàbí tó lọ fi ṣe òkú, ṣé wọn pé kò lè mú nǹkan kan jáde, á tún jẹ gbèsè míì sí ni.
Bẹ́ẹ̀ni.
Wàhálà Nàìjíríà nìyẹn. Tá a bá yáwó, tá a bá pín. Ṣùgbọ́n tó bá yẹ pé a yáwó tá a fi ṣe àwọn nǹkan kan, tá a fi ṣe bí ọ̀rọ̀ education, tá a fi ṣe bí ọ̀rọ̀ iná, tá a fi ṣe bí ọ̀rọ̀ agriculture, àwọn wọ̀nyẹn á máa mówó jáde, á máa mówó jáde nígbà dé ìgbà, to the extent jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ò ní broke. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe, gọ́ọ̀mẹ̀ntì á lè máa ṣe. Jẹ́ ká imagine báyìí pé irú àwọn owó tó ń gbà wọ́n yẹn kan fi ń ṣe education, kí education free, á rọ àwọn bàbá lọ́rùn. Tí iná bá wà, á rọ àwọn ènìyàn lọ́rùn. Wọ́n rà àwọn tá a máa fi engine lọ lọṣọ, wọ́n rí bábà, wọ́n rí every, kò sẹ́ni tá lọ máa yọ gọ́ọ̀mẹ̀ntì lẹ́nu mọ́. So bẹ̀rẹ̀ ìgbà tí ò bá sí ńbẹ̀, tá a fowó yẹn ṣe nǹkan tó yẹ ká fi ṣe, tá a bá fi ṣe ọ̀nà. Tí n bá ń lọ around ìlú mi báyìí, mo ì máa ń rí ọ̀nà tí Awólọ́wọ̀ ṣe. Ó ti wà núgbó o, But ẹ rí i pé ó strong síbẹ̀. Wọ́n bá fi ṣe àwọn nǹkan tó dáa tó strong. Nǹkan tí àwọn òyìnbó ń ṣe ni ẹ tẹ́ bá wo àwọn ilé àwọn òyìnbó míì, ẹ rí i pé àwa tá a tẹ̀ wá ní Nàìjíríà, a lè máa sọ pé àtẹ̀ lè gbé bẹ̀ torí pé ó ti old.
Ó ti pẹ́.
Ó ti pẹ́. Ẹ rí i pé wọ́n fi brick ṣe bẹ̀ tó dẹ̀ strong síbẹ̀, wọ́n dẹ̀ ń gbé bẹ̀.
Ẹ ṣeun. Ká má jìnnà sí ọ̀rọ̀ ìfẹ̀yìntì yìí. Ẹ ní ẹ̀yin á gba ìjọba tó wà lóde nímọ̀ràn kan padà sí ẹsẹ̀ àárọ̀.
Yes.
Àmọ́ tá a bá wo bí ọ̀rọ̀ sísan owó ìfẹ̀yìntì ṣe ń lọ kọ́íkọ́í, ṣé a fẹ́ sọ pé bọ́n ṣe ń san lẹ́sẹ̀ àárọ̀ yẹn ló fà á ni, àbí bí wọ́n ṣe tún gbé wá sí àkókò tá a wà yìí? Torí fún àpẹẹrẹ, ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ondo san owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ ìbílẹ̀, ìjọba ìbílẹ̀ lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn láàárín oṣù kejì tá a wà yìí. Wọ́n dẹ̀ sọ wípé àwọn múra sí i láti rí i pé àwọn ò jẹ owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́, àwọn tó fiṣẹ́ sílẹ̀ mọ́. Ṣé àlàkalẹ̀ àtijọ́ yẹn òun ló fa jíjẹ owó yẹn ni, àbí àìmáfẹ́ san?
Kì í ṣe àlàkalẹ̀, àlàkalẹ̀ ti pẹ́. So àlàkalẹ̀ ti pẹ́. Àwọn tó ń ṣèjọba ni wọ́n máa ń decide yẹn. Àwọn tó ń ṣèjọba ló ń dédé.
Àwọn ló ń pinnu pé n táwọn fẹ́ ṣe leléyìí o.
Àwọn ló ń decide láti má ṣe nǹkan tó yẹ. Tí wọ́n bá fẹ́ ṣe, owó wà. Ibi tí a bá náwó yẹn sí tó jẹ́ priority wọn.
Tó jẹ́ àkólọ́kọ̀ wọn.
Ẹ̀hẹ́n. Mo rántí nígbà tí mo wà níṣẹ́ ìjọba, wọ́n fa owó mi kan yọ̀ ńgbà kan. Ìgbà yẹn owó ìníyì gan-an. Owó mi dín bíi 20,000. Ara mi gbọ̀n pé kí ló ṣẹlẹ̀? Pé ta ló ń bọ̀ láti rí eku tó yọ owó?
Kí ló dé?
Bí ọjọ́ kejì mo dé Àkúrẹ́. Pé kí ló ṣẹlẹ̀ sówó mi? Ká má fàrọ̀gùn lọ. Wọ́n correct ẹ̀ o.
Wọ́n ṣàtúnṣe sí i.
Immediately. Nǹkan tí mo bá fẹ́ sọ ńbẹ̀ ni pé òtítọ́ tó wà ńbẹ̀ ni pé ìjọba ò lè jí salary. Ìjọba ò lè jí salary.
Torí ẹni tó ní á béèrè ẹ̀.
Ẹni tó ní á béèrè.
Ṣùgbọ́n àwọn kan wà ń di salary yẹn tí wọ́n lè
Nǹkan tí mò ń sọ ni pé ìjọba ò lè jí salary. Ibi tí ìjọba ti lè kí ọwọ́ bọ owó òun ni contract. Òun ni oríṣiríṣi àwọn nǹkan tó máa ń sọ pé àwọn ń ṣe tá a dẹ̀ ní rí.
Káàkiri.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rọ̀ salary, tí wọ́n bá ń san pension fún gbogbo èèyàn, owó wà, wọ́n lè fi san salary. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá yẹ̀ bá kúrò ńbẹ̀, wọ́n pé iṣẹ́ àkànṣe, àwọn nǹkan tá a ti need, àwọn nǹkan tí a ti ẹ̀ need rárá rárá, ṣùgbọ́n tó jẹ́ pé á jẹ́ nǹkan táwọn olóyìnbó ń pè ní white elephant.
tí wọ́n ní iṣẹ́ àkànṣe làwọn fẹ́ dojú kọ. òun la fẹ́.
So wọ́n lè lọ máa kọ́, ṣùgbọ́n láti bẹ̀ contractor náà gbọ́nwọ́ sílẹ̀. Ṣùgbọ́n nípa ti owó ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́, wọn ò lè òṣìṣẹ́ á lọ sí orí, wọ́n lọ sí oríta mẹ́ta o, wọ́n á pariwo.
òṣìṣẹ́,
So wọ́n máa pariwo.
Ó dáa náà, gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí ẹnìkan tó ti ní ìrírí nípa iṣẹ́ ìjọba rí tó tún wá jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, àmọ̀ràn wo ni ẹ ní fún ìjọba láti jẹ́ kí àyípadà tó dé tó dára kó dé bá ètò ìṣiṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbélégbádùn gbogbo àwọn tó ń fẹ̀yìntì ní àsìkò yìí?
Ah. Ohun tó bá ti ju agbára èèyàn lọ, kò sí much. Ṣé wọn kì í fún wọn ní advice ni? Àbí advice?
Wọ́n ń gbà wọ́n nímọ̀ràn.
Ẹ̀hẹ́n, ṣé wọn kì í gbà wọ́n nímọ̀ràn? Ṣé advice, ṣé ìmọ̀ràn tí mo fẹ́ gbà báyìí ni? Ìmọ̀ràn tí mo lè gbà ni pé k'Ọlọ́run fún wa ní àwọn adarí tó ní ọkàn Ọlọ́run. Tá a bá ní àwọn, ṣé ìgbà kan mo sọ fún yín báyìí pé wọ́n gbà wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún rán wa ní school kíákíá.
Bẹ́ẹ̀ni.
Tá a dẹ̀ lo ọdún mélòó kan bẹ̀. Tá a dẹ̀ tún padà wá.
Ìjọba nìyẹn gbà yẹn náà.
Ìjọba nìyẹn. Wọ́n dẹ̀ tún gbà wá síṣẹ́. A dẹ̀ tún retire after 35 years.
Níbi abala ibi tẹ́ sọ
Nǹkan tẹ́ ń sọ báyìí ni pé Kò sí àmọ̀ràn tá a fẹ́ gbà wọ́n. Ẹnìkan ló ṣe bẹ́ẹ̀, governor kan ló ṣe. Tá a bá ríru governor náà again, ó ṣeé ṣe, torí owó ń wọlé.
Ìyẹn ni pé kò sẹ́ni tí ò mọ ohun tó dáa.
Sẹ́ni tí ò mọ ohun tó dáa láti ṣe.
Níbi tí ẹ ti sọ pé wọ́n á tún rán yín lọ níléèwé ní ayé ìgbà yẹn, èmi rò pé bóyá omi ti pọ̀ jọkà lọ nísìnyí, torí tá a bá wo iye èèyàn tó wà láyé ìgbà yẹn, ó ti dà pé bí ìlọ́po mẹ́ta la wà lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, torí tá a bá wo àwọn ilé ìkẹ́kọ̀ọ́ tó wà nígbà yẹn, a máa rí i pé àwọn èèyàn á jókòó tó yẹ pé wọ́n tún máa ń fún yín ní oúnjẹ gan pàápàá àti ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
Kéréje ni wọ́n.
Ṣùgbọ́n nísìnyí, mi rò pé irú nǹkan bẹ́ẹ̀ lè wáyé tó yẹ pé ilé ìwé tí àwọn èèyàn, ilé kíláàsì táwọn ọmọ gan ti ń gba ẹ̀kọ́ gan, ṣe ni kò tó wọn. Àwọn míì á dúró sójú window, àwọn míì ò tiẹ̀ ní lọ rárá torí wọ́n ti mọ̀ pé àwọn ò lè rí nǹkan kan gbọ́. Ṣé ká sọ pé omi ti pọ̀ jọkà lọ ni pé torí population wa tó ti lé ní ìlọ́po mẹ́ta?
Omi ò pọ̀jọ́ Kà lọ, omi ò pọ̀jọ́ kà lọ. Ẹ má jẹ́ ká tanra wa. Àtọkà àtomi ló blend, omi ò pọ̀jọ́ kà lọ. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ń gbà yẹn, ṣẹ́yìn náà gbàgbọ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì eléyìí ń gba times four, times five? Jẹ́ gbàgbọ́.
Níyẹn owó tí ìjọba pa wọlé báyìí o.
Ní owó tó ń
Ó ju ti àtijọ́ lọ.
Tó ń kọ̀dí sí ìjọba kankan lórílẹ̀‐èdè yìí, especially after the fuel subsidy. Jẹ́ ó yẹ ká tún máa complain? Jẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ń jẹ́wọ́ pé nǹkan bíi three times nǹkan tó ń gbà tẹ́lẹ̀?
Ìlọ́po mẹ́ta.
Àwọn ọmọ bí wọ́n tó ń bí ò kò pọ̀ tó owó tí wọ́n ń bí. Àwọn èrò tó wà ń gbòòrò kò pọ̀ tó resources tí wọ́n wá sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Tó wà ńlẹ̀.
Distribution ní problem. So ìyẹn kì í ṣe problem rárá.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ ṣeun tí ẹ ti ń bá wa gbẹ́tò yìí. Àlejò wa, Alàgbà Joseph Làǹwò Àríyọ̀, òun ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ nípa ìlànà iṣẹ́ ìjọba, ìfẹ̀yìntì àti ipa tó kó lórí ọ̀rọ̀ bí àwọn òṣìṣẹ́ ò ṣe tó nílẹ̀. A wá máa lọ sí abala kejì ti àgbéyẹ̀wò ohun tó ní ṣe pẹ̀lú iye àwọn òṣìṣẹ́ tó wà lẹ́nu iṣẹ́ ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní ìwòye yín, kó tó tiẹ̀ di pé ẹ kúrò lẹ́nu iṣẹ́, ṣé ẹ nígbàgbọ́ pé ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́nu iṣẹ́ nígbà náà, ṣé ẹ tó àbí ẹ pọ̀ jù?
Nígbà tá a wà lẹ́nu iṣẹ́, tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwọn èèyàn pé o, a dẹ̀ lè sọ pé ó pọ̀ jù.
Ṣùgbọ́n ẹ tó níye.
Nígbà yẹn, àwọn tó jẹ́ ọ̀gá ní ìpele kan, tí wọ́n bá wà nírú ibi iṣẹ́ wa ní Oǹdó tó wà níbí, ibi tí mo ti retire níṣẹ́ àwọn
Olùtọ́jú nǹkan ọ̀sìn.
Olùtọ́jú ohun kan ọ̀sìn. Àwọn tó wà ní level 8 ńgbà yẹn,
Ìpele kẹjọ.
Gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní agbára láti gba labour tá wà ní level Yes, tá wà ní level 4.
Òṣìṣẹ́ òòjọ́. Á wà ní ìpele kẹrin.
Tá wà ní ìpele kẹrin tàbí bóyá level 1 wà ń gbà yẹn, mi ìrántí máa bóyá level 4. Tá a máa ṣán surrounding tí a kàn mú orúkọ ẹ̀ lọ Àkúrẹ́ pé òun ti gba ẹnìkan tá a máa bá òun
Wọ́n ti gbá ẹnìkan tá a máa bá òun tọ́jú àyíká òun.
Yes, bẹ́ẹ̀ lóde òní báyìí, tó bá fẹ́ gba level 4 báyìí, á rí commissioner. Á rí commissioner, ó tún lè gba anybody báyìí. So nígbà yẹn, a ní staff tó tó, a dẹ̀ ń cover àwọn iṣẹ́ tó yẹ ká cover, a ní staff. But nígbà tó kù díẹ̀ ká kúrò níbi iṣẹ́ ní 2015 yẹn, kíní yẹn ti ń, atẹ́gùn yẹn ti ń fẹ́ wá.
Òṣìṣẹ́ tí ń ṣe bí ẹni pé kò tó.
Díẹ̀ díẹ̀, yes. Ìgbà yẹn, a ti wá ní àwọn èdè kan tí a máa ń lò níbi iṣẹ́.
Bíi?
A ní one man station. Ó ti di Ẹnìkan tó kájú ẹ̀.
Ẹnìkan tó kájú ẹ̀.
So mo ṣe lọ́rẹ̀, mo ṣe nílẹ̀ Olújì, Èmi náà ni.
Ẹ̀yin náà lẹ máa nu tébù yín, ẹ̀yin lẹ máa.
Tí ilẹ̀ Olújì yẹn tẹ̀ ní assistant kan tí ọ̀rẹ́ no. Èmi ni màá rìn káàkiri káàkiri káàkiri, so ó ti ń fi ara hàn.
Ó ti ń fara hàn.
Ẹ̀hẹ́n, nígbà yẹn so.
Ntẹ́ lè fà á nígbà yẹn náà ni wípé ṣé torí pé àwọn èèyàn ti ń fiṣẹ́ lẹ̀ nítorí ọjọ́ orí, àbí torí ìlànà ìfífiṣẹ́ sílẹ̀ tí ìjọba ò gbà yàn sí ni, àbí báwo, àbí owó oṣù ni ò tó ni táwọn èèyàn ṣe fiṣẹ́ sílẹ̀?
Mi ò rò pé àwọn èèyàn ń fiṣẹ́ sílẹ̀ lọ rẹpẹtẹ o ní àkókò yẹn o, torí àkókò yẹn ti kúrò nígbà tá à ń choose àwọn tó ní iṣẹ́ ń gbà yẹn, ó dàbí pé wọ́n gbá wọn mọ́ṣẹ́ wọn, so ìjọba ní ó ti ń fà sẹ́yìn.
Nípa gbígbàyàn síṣẹ́.
Gbígba Òṣìṣẹ́, so òun ló fa.
òṣìṣẹ́. Àìfẹ́ gbàyàn síṣẹ́ yìí ní àkókò yẹn, ṣé àìrí àwọn tó lè ṣiṣẹ́ ni, àbí àìní owó tí wọ́n lè máa fi san owó àwọn òṣìṣẹ́, bóyá owó tí wọ́n fi ń san owó òṣìṣẹ́ ti ń ga sí? Kí lẹ ti ṣe rí sí? Kí lẹ rò pé ó lè fà á?
Èmi ò lè sọ pé gbogbo wàhálà yẹn máa kó sí bí ẹsẹ̀ gọ́ọ̀mẹ̀ntì, nítorí pé nínú tèmi, gọ́ọ̀mẹ̀ntì lówó tó lè fi gbà yàn síṣẹ́, àìfẹ́ ṣe ni tàbí priority wọn tó change láti fa àbùkù sọ́dọ̀ ara wọn. Ní department tèmi báyìí, ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì gba doctors last, veterinary doctors, 1999, ẹ calculate ẹ̀.
Ah, 1999 tí ìjọba àwa ara wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Adéfarati.
Ní kẹ́ ẹ tó fiṣẹ́ lẹ̀, ìgbà tó ń gba àwọn
1999 wọ́n gba veterinary.
Àwọn dókítà.
Yes, wọ́n gba wọn gbà bẹ́ẹ̀ bíi mẹ́jọ, bẹ́ẹ̀ bíi 10, gbogbo wọn ti ń lọ báyìí. Mo ń bá ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀gá pátápátá sọ̀rọ̀ níjẹta. Ó ń sọ fún mi àwọn clinic tí wọ́n ti tì tí ó sẹ̀ níbẹ̀, kò tẹ̀ wá sí ọ̀rọ̀ wọ́n máa ń.
Kò sí wọ́n máa kò sí pé ẹnìkan tó kájú ẹ̀ mọ́ báyìí, wọ́n ti tilẹ̀kùn bẹ̀.
Wọ́n ti ń ti many of them. Kò sí one man station yẹn tẹ̀ tí ì dá.
Ṣé kò sí àwọn tó tún jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní ìlànà ti ìtọ́jú àwọn nǹkan ẹ̀sìn ni, pàápàá tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ wá sí, tó ṣẹ̀ṣẹ̀ wá sí ẹ̀ka ministry fún Nǹkan ọ̀sìn?
of livestock.
Ṣé kí ni ìmọ̀ràn wo lẹ, ṣé kò sí àǹfààní tó ṣí sílẹ̀ látàpá abẹ̀yẹn báyìí ni?
Ìyẹn ṣe bẹ̀rẹ̀ ni, ìyẹn ò tí ì tó èyí àbẹ̀, so ìyẹn ṣe bẹ̀rẹ̀ ni, and it's a good move. Ìyẹn ṣe bẹ̀rẹ̀ ni, àwọn èèyàn wà ń tà, àwọn èèyàn wà ń tà.
Tí wọ́n kájú ẹ̀, tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́.
Wọ́n kájú ẹ̀ báyìí, wọ́n rìn kiri ní ẹ̀ ǹlẹ́ o, ṣe ní kan tẹ́ fẹ́ treat ń bẹ̀ yẹn, ó fẹ́ máa débẹ̀. You get what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹlẹ́ o, ṣé kò sí nǹkan tẹ́ fẹ́?
Sára àwọn ajá yín yá.
Ṣé àlàáfíà làwọn ajá yín?
Àlàáfíà làwọn ewúrẹ́ yín wà.
So ó fẹ́ máa déjú ẹ̀ báyìí, wọ́n máa ń gbòòrò, qualified, well read, experienced. Wọ́n wà níta tí gọ́ọ̀mẹ̀ntì lè gbà wọ́n wọlé. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ, ká má máa bú gọ́ọ̀mẹ̀ntì nìkan nípa ọ̀rọ̀ àríṣẹ́ èyí táwa náà ń fà fúnra wa gẹ́gẹ́ bí àwọn ará ìlú lọ́nà kan, ó tún fẹ́ pọ̀ ju ti gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ ṣáà wò.
Irú àwọn èèyàn ò fẹ́, àwọn èèyàn fẹ́ iṣẹ́
Onítàì.
tó máa ní àwọn máa dán tí á di táì tá.
Ṣe tó wáṣẹ̀ ìdọ̀tí mọ́.
Kò sí. So àwọn èèyàn náà pẹ̀tọ́ dà pé ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí, kó ti ń gbọ́, particularly àwọn tó bá rí ìdí irú iṣẹ́ táwa rí ìdí báyìí. Gbogbo nǹkan tó need láti start iṣẹ́ kò ju yàrá kan, table méjì àti chair méjì tí wàá máa fi ṣiṣẹ́.
And you will be making your money. So, but tó bá dẹ̀ jẹ́ oògùn tá a fi ń tọ́jú àwọn ohun ọ̀sìn ló fẹ́ máa tà, ó ń tà dáadáa. So tá a bá rí àwọn tó wà ní ìpele yẹn báyìí, èmi ò expect pé kán complain too much, àfẹn tí ò bá mọṣẹ́ tó kọ́ tàbí tó bá ń ṣe ìgbéraga, tí ò bá fẹ́ fọwọ́ ẹ̀ ṣiṣẹ́. So, but a dẹ̀ lè sọ yẹn nípa àwọn tó read the history tàbí geography, tí wọ́n pé wọn lè dá ilé iṣẹ́ sílẹ̀.
Wọ́n lè dá iléeṣẹ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn yẹn náà, tí wọ́n bá fẹ́ help ara wọn, wọ́n lè ṣiṣẹ́ míì. Pé a lọ yunifásitì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ akọ, but báyìí ẹni tó bá lọ yunifásitì, ó kàn expand di ọpọlọ ẹ̀ ni. Nǹkan tí mo lè sọ.
Ó fún ní ìmòye sí
Ó fún ní ìmòye sí. Ìmòye tó fún yẹn, ó yẹ kó lè fi ṣe anything. Mo lè ṣe example àwọn kan. Mi ò mọ ènìyàn o, but mo close ẹni tó mọ̀. Ẹni tó mọ̀, client mi ni, òun ló ń sọ fún mi. Omi kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé client mi yẹn. Doctor kan lóńdó yìí, kì í ṣe Amẹ́ríkà o, lóńdó general ló ti ń ṣiṣẹ́. Bí a lè rí broadcast here, I don't know. Ó wá serve lóńdó State ni. Along the line, ó dẹ̀ lọ tọrọ omi tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé máyẹn ní poultry. Owó tó ń gbà lórí ẹja tó kó síbẹ̀, ó ju owó tó ń san fún as medical doctor. Ṣe àpẹẹrẹ tí a bá ní ká sọ báyìí, àwọn medical doctor tó fẹ́ gbowó jù. Ó tún ju owó tí ó gbà Lẹ́nu ọjọ́ 3 tí mo béèrè wọn ló ti lọ kò tó pa bẹ́ẹ̀, ó ti resign.
ó ń gbà lówó oṣù. Kókó ṣí lọ síbi tó mi ti mu alàgbàlúgbú omi wà.
Medical doctor.
Tó.
So ọwọ́ wa ló kù sí ká mọ̀ máa bú gọ́ọ̀mẹ̀ntì nìkan. So tábàdàn ní ká sọ, mo ní ìmọ̀ kan nípa Israel, àwọn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀ ní Israel, they are 90 something percent of them, they are graduates. So tá a bá rí graduate ní Nàìjíríà tó ń pariwo "Ebi ń pa wá o, ebi ń pa wá o," they have problem. So they should, because of their knowledge, wọ́n lo ọpọlọ wọn láti ṣe nǹkan kan, láti wá nǹkan kan ṣe, and the noise will die down. Even though the government is very complacent, tí wọn ò fẹ́ rí anybody rò, but kálukú lè ronú, think out of the box and do something.
Ẹ ṣeun, àlejò wa. Àkókò tí ó ti kó wa ń papá múra púpọ̀ púpọ̀. Olúwagbénga, òní jẹ́ àmọ̀dágbére fáwọn aráalé.
Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí ètò àlejò wa. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa, pàápàá jùlọ tí ẹ bá wa yànnàná àti ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn sí àwọn aráalé nípa ọ̀rọ̀ òṣìṣẹ́ ìjọba àti òṣìṣẹ́ fẹ̀yìntì. Àgbà yín máa dalẹ̀, gbogbo nǹkan tí ẹ bá dẹ̀ dáwọ́lé á máa yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí tí a pè yín tí ẹ dẹ̀ jẹ́ wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé tí a bá pè yín nígbà míì, ẹ máa jẹ́ wa lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀. Ọkọ̀ ọba àdá ọba ò ní ṣayín lẹ́sẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Ọlọ́run ti yọ wá lọ́wọ́ ìjọba.
Àwọn tó tún bọ̀ lẹ́yìn yín náà tó jáde látara yín, àdúrà náà ṣe mọ́ wọn lára. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa. Èyí la máa fi ṣèlọ lórí ètò torí àkókò wa tó ti kó wa ní pápá mọ́ra. Ẹ̀yin ará ilé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá, ẹ̀yin ni a ó máa bá. Gẹ́gẹ́ bí mo sọ síwájú, àkókò tí kó wa pápá mọ́ra. Títí di ọ̀la kẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Orúkọ èmi ọmọ yín, olólùfẹ́ yín tí ó ti ń tukọ̀ ètò ní òwúrọ̀ yìí náà ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Èmi fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ẹ ṣeun ẹ̀yin ará ilé tẹ́ ti bá wa darapọ̀ ní ètò tèní. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa tí wọ́n ti jẹ́ wa níhò, tí wọ́n sì ṣàlàyé gbogbo àwọn ìbéèrè tí a ti béèrè, tí wọ́n fi ṣe ìlanilọ́yẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé. A dúpẹ́ fún àkókò yìí. Nígbà tí ó bá fi di ọ̀la tá a tún máa pàdé, Bímbọ́ Ògúngbèyìn Òun náà ló ń kí yín wípé ó dàárọ̀ o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro.